Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Nàìjíríà, níbo là ń lọ ooo? Òṣèlú Nàìjíríà o, olórí Nàìjíríà, ibi tẹ́ bá ń kó wà rè é wí fún wa lọ. Ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà, níbo là ń lọ ooo? Òṣèlú Nàìjíríà, olórí Nàìjíríà, ibi tẹ́ bá ń kó wà rè é wí fún wa lọ. Ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà, níbo là ń lọ? Òṣèlú Nàìjíríà, olórí Nàìjíríà, ibi tẹ́ bá ń kó wà rè é wí fún wa náà. Ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà, níbo là ń lọ? Òṣèlú Nàìjíríà, olórí Nàìjíríà, ibi tẹ́ bá ń kó wà rè é wí fún wa náà. 1st October 1960 tó fún wa ní independence, bala gbòmìnira. Ọdún 3 lẹ́yìn yẹn, precisely 1963, wọ́n fún wa ní republic.
Ẹ ká padà lù ú, kí ló dé? Owó gbogbo ọ̀tọ̀, lówó NEPA ọ̀tọ̀, lówó lọ́mà ọ̀tọ̀, lówó gbogbo ẹ̀ ó wà ní wàhálà. Kí ló ṣẹlẹ̀? Bọ́bá yẹ pé àrí bí gbogbo ẹ̀sẹ̀ rí tẹ́lẹ̀ ní náà ní bó ṣe rí leléyìí, ó lágbára gan kan ṣàánú wa Nàìjíríà.
Ẹ kí ni kẹtẹ wá fẹ́ báyìí wá?
Níta fẹ́ Nàìjíríà ni pé kí gbogbo ò dẹ̀rọ̀, a lè jẹun tó bí mo lè jẹun, owó ilé náà ṣe, owó náà náà lágbára, kí wàá ló ṣẹlẹ̀, kí la fẹ́ ṣe sí i.
Ọmọ Nàìjíríà, níbo là ń lọ? Òṣèlú Nàìjíríà, olórí Nàìjíríà, ìjọba kò wà rè é wà lọ. Ogójì ọdún kọjá sẹ́yìn, Nàìjíríà sì tún jìyà lẹ́yìn tóyìnbó ti tù wá lọ́rùn sílẹ̀, àwa tún fìyà jẹra wa. Ara wájú wo ṣe nǹkan, èrò ẹ̀yìn ló ṣe é pọ̀ o. Ọmọ Nàìjà èrìà lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ farada àtúnjẹwé yá. Ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà, níbo là ń lọ? Òṣèlú Nàìjíríà, olórí Nàìjíríà, ibi tẹ́ bá ń kó wà rí ẹ̀rí wà lọ. Ó fi pẹ́ wá ní Nàìjíríà, ìyà ń jẹ wá ní Nàìjíríà o. Ẹni kọ́ ṣe parí wọn ò rí iṣẹ́ ṣe, ẹni parí ìwé yunifásitì o, bí ó bá fi sọmọ wọn jọ, àfi kó máa gò káàdà kó tó lè rówó jẹun. Kó má di kòsòrò kòsòrò, tọ́mọ alágbẹ̀dẹ kì máa fi lọ́kọ́. Owó epo ní Nàìjíríà ojoojúmọ́ nìyẹn ń lékún. Fèdíkẹ́kù fọlá àdìde, ìyà ń jẹ mẹ́ẹ̀kúnnù o. Ìyà òde dùn bí omi ọbẹ̀, Ọlọ́run má fi jẹ kó wa. Ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà, níbo là ń lọ? Òṣèlú Nàìjíríà, olórí Nàìjíríà, ibi jábà ń kó wà rè é fún wa lọ. Haúsá ṣèlú kò máa dán mọ́rán. Ipò wọn ṣèlú kò máa bára mu.
Yorùbá ṣèlú kò máa tán fọ̀rọ̀ o. Ológun wọn ṣèlú kò máa gún régé. Òṣèlú wọn ṣèlú wọn ò ṣe dáadáa. Sọ́dìgbà tábà rí irújẹ rí irọ́ ni. Àbí irú ṣẹlẹ̀ tó ṣe ní Ghana lọ́jọ́ sí. Sára ó tó dẹ̀ wá o. Tó bá ṣe fẹsẹ̀ ló pọ̀jù o. Ọlọ́run ọba wa dárí jì wá lẹ́yìn aláwùsà wá sí ìdúwà nù wọ̀ wá o. Láti fọpẹ́ fún wọn ní gbẹ̀yìn ọlọ́run ó bá wa ṣe. Ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà, níbo la ń lọ o? Òṣèlú Nàìjíríà, olórí Nàìjíríà, ìfẹ́ bá ń kó wa rí. Dr. Nnamdi Azikiwe, first Nigeria president, Tafawa Balewa o. First Nigeria prime minister, opposition leader, Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ọmọ ẹ̀fún yẹlá òṣèlú bàbá kẹ́nẹ́. Pẹ̀lú Ahmadu Bello, Sardauna Sókótó. Òkú ọlọ́mọ kẹ́mọ́sùn, abójú ẹ̀yìn wo Nàìjíríà o. Àtàwọn tó kú lẹ́yìn tẹ́jíjọ ìjà òmìnira, gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀ kàrántí. Bídì bàbá jẹ́ òótọ́ ní ìbí ló ń dà. Ẹ jẹ́ ká tẹ́wọ̀ wá dùrà. Olórí tí yóò sọ lù dẹ̀rọ̀ tó máa kó wa délé ògo. Àbíwá pẹ̀lẹ́ yóò rí ìyá dẹ̀kú tó máa nífẹ̀ẹ́ Nàìjíríà lọ́kàn o, pẹ̀lẹ́ èèyàn tó bẹ ní inú o. Bó ṣe Yorùbá, bó ṣe Ìgbò, bó ṣe Haúsá wa, ó lè wà látẹni community. Tó bá ti jẹ́ Nàìjíríà, tó máa ṣe ìpẹ̀lú rọrùn nìkan lọ́wọ́ bá wà. Ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà, níbo la ń lọ? Òṣèlú Nàìjíríà, olórí Nàìjíríà, ìjọba tó wà lè fún wa náà. Àsìkò táwa ń gbójú bọ̀ ní generation tiwa, 76 kọ́bọ̀ péré ni là ń ṣe $1 kan lọ́jọ́ sí. Bíi ₦1 tó ₦2 là ń ṣe pọ́ńsítà ní lọ́jọ́ yẹn. Ṣùgbọ́n ẹmọye tó ń ṣe nísìnyí o, àwọn tó ń rí jẹ ní ìlú ẹ̀ òkun ò ní fẹ́ kó wá sílẹ̀ rárá. Ọlọ́run ọba rọ̀ yìí lọ́kọ̀ o. Torí bí pẹ́pẹ́yẹ bàjẹ́ òkúta, omi náà ni yóò fi ṣú lọ́láàláwùrà o. Ṣebí yẹn náà tó bá wọn àríjẹ ní inú máa dàrú o, Ọlọ́run dàrú o. Ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà, níbo là ń lọ o? Òṣèlú Nàìjíríà, olórí Nàìjíríà, ibi tẹ́ bá ń kó wà rí mo ti sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan rí lọ́jọ́ sí. Pé àwùzù bíláì, àwùzù bíláì mìíràn ṣayítánì rọ́jìmí bísímìláì rahmani rahim. Yá ọmọ lìkìyàmọ́tì, yá ọmọ lìkìyàmọ́tì lámọ́lù wàlá wàládù wàlá bùkà wàlá bùkà wàlá húmi wàlá nọ̀sàwò. Ọjọ́ tá a bá fayé lẹ̀, kò ní sówó, kò ní sọmọ.
Kò ní sí bàbá, kò ní sí màmá o, kò ní sí jọmọ kan rárá o. Ayíǹde ayé lọ́jà o, ọ̀run ní ilé kó wá. Gbogbo ohun tá a bá gbélé ayé ṣe, ìwà tẹ̀sí ní òkú ẹ̀kú o, lọ́jọ́ tó bá fààyè lẹ̀. Gbogbo wa la ó rojọ́ o, gbogbo wa la ó gbẹ̀san o. Ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà, níbo la ń lọ o? Òṣèlú Nàìjíríà, olórí Nàìjíríà, ibi tẹ́ bá ń kó wa rè é. Nàìjíríà nìkan la gbé kárí bí ẹran àràhàrà pẹ̀lú unbalanced situation lórí kẹ́kọ̀ọ́ gunpowder la jòkó sí. Bí o bá sí tọ́lá àdúrà àti pọ́lọ́ wọn bá fẹ́ràn wà ní Nàìjíríà, òun lọ́lọ́ wọn bá fi yọ wá ìmọ̀ tara ẹni nìkan, àìnífẹ́ ara ẹni dénúdénú. Olówó wa ń lówó sí i, àwọn òtòṣì wọn ń tálákà sí. Ọlọ́run má yà wá ní tálákà o. Wọn ò rọ́nà gbégbá rárá o, ló jẹ́ kó lè máa pọ̀ sí i. Pátí lọ́sẹ̀lú lálọ́ jẹ̀lú o. Èèyàn burúkú ti bèèyàn rere jẹ́. Àwọn kan òṣèlú, àwọn kan òjèlú. Àwọn owó òun bíríkì wọ̀ bíà. Lọ́jọ́ sì kílẹ̀ bá fi sílẹ̀. Lọ́jọ́ tẹ̀ bá rọrùn. Òyìnbó sọ̀rọ̀ lọ́jọ́ sí. Kódà òfin túmọ̀ sí. Pé politics ló ń jẹ́ politics. Kò sẹ́ni tí yóò ní ìrọ̀rùn ẹ jẹ́ lọ́sàgbé jẹmọ́wọ́. Ẹ̀yin àríjẹ́ nínú màdàrú, kò sẹ́ni tí yóò ní ìrọ̀rùn ẹ jẹ́ lọ́sàgbé jẹmọ́wọ́. Ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà, níbo là ń lọ o? Òṣèlú Nàìjíríà, olórí Nàìjíríà, ibi tẹ́ bá ń kó wa rè é. Ọmọ yẹn kò fún pọ̀jù ọlọ́wọ́n bá nìkan lọ́gbọ́n. Ẹni gbọ́n bí Olúwa mi o, kò tí ì ṣẹ̀dá Olúwa ẹ̀. Bẹ́ẹ̀ kò ní ṣòkò dá Olúwa ẹ̀, ẹni tọ́lọ́hún ò lè mú o. Ìsáǹsàmọ̀ òkúbure, ẹnìkan ò ní gbàlú bọ̀sà o, kò lóhùn òkè fọláyé. Ẹni tó lànà wà ní kòtò, ẹni tó lẹ́ni ṣayé eré, ẹni tó lọ́la wà ọmọ o. Àríṣe láàríkà, àríkà bàbá rẹ̀ o. Ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.